Ẹ̀yin ìyàwó pásítọ̀, wàláì, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó pásítọ̀, inú òbò yín ni iná ti máa bẹ̀rẹ̀ sí ní jó yín lọ́rùn. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ń fi àwọn ojú àwọn ọkọ yín rí, ẹ́ iná tí yín Ọlọ́run máa dá specially ní. Tó bá fẹ́ dá iná fún àwọn èèyàn tó kù ní ọ̀run mẹ́ta, ọ̀run méje ni ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó pásítọ̀, ọ̀run méje náà ti máa lọ jó yín. Nítorí wípé mi ì mọ̀ bóyá wọn ní láti tún máa gbé, bóyá inú òbò yín ni Bíbélì ń gbé. Irọ́ dẹ̀ ni, ìwà yín ló burú jù. Ẹ fi àwọn ọkọ yín lọ́kàn balẹ̀ nítorí pé ẹ mọ̀ pé wọn ò lè pariwo síta, nítorí pé ẹ mọ̀ pé wọn ò lè sọ̀rọ̀, á ní etí wo ló ń gbọ́. Ọ̀run méje iná ti máa lọ dáná, inú òbò yín dẹ̀ ni iná ti máa bẹ̀rẹ̀ sí ní jó yín. Àti ẹ̀yin tẹ́ pera yín ní sista pé ẹ níṣẹ́ ní church, tí ọkọ yín ò lọ sí the same church pẹ̀lú yín tẹ́lẹ̀, ti di born again, ẹ̀ ń ṣe ọ̀ṣà. Àwọn Bíbélì yẹn báyìí wọ́n máa yá báyìí, wọ́n máa fi kóná yín kó lè jò bulubulubulubulu dáadáa. Torí pé wèrè olóbùkún ló pọ̀ jù nínú yín. Ẹ gbà mí, ṣé wọ́n ọkọ yín láti tún máa ka tolúwa nílẹ̀ kó tó do yín ni? Àbí ọkọ yín láti tún máa ka àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run kó tó do yín? Mo ti sọ fẹ́yìn pásítọ̀, ayé ló fún yín ṣe pásítọ̀, wọn ń dúgbà tán bí yín tán dákó fún yín, wọn pé pásítọ̀ sórí oko yín. Ẹ máa gbé nǹkan mì kẹ́ máa ṣara wúyẹ́. Bọ́mọ ọ̀jọ́ bá rìn bí ò bá rìn dáadáa, tó ní fùrọ̀ tó ní ọmú, ẹ jìdó kẹ́ ẹ ṣojú fúrẹ́, ẹ ṣáà lo kọ́ńdọ̀mù kóyún má lọ ṣẹlẹ̀ lójijì. Ọlọ́run ò ní dájọ́ okó, kò ní dájọ́ òbò, mo ti sọ fún yín. Nítorí pé obìnrin kan ò lè wá pa yín sáyé. Àwọn obìnrin tán láwọn ń lọ sí church tó jẹ́ wípé ìyá àwọn ọkọ yín á dẹ̀ máa sunkún oko. Mo sọ fún ẹ pé bó bá lọ múra church níjọ́ Sunday tó kó ọkọ le tó fẹ́ dú ẹ tó ní kò sáyè, ó kọ lọ́ fi tiẹ̀ kó bá àwọn tó wà ní church yẹn ni. Àdúrà ẹ ò lè gbà, àdúrà ẹ tí ò dẹ̀ gbà yẹn, ogun ọ̀run bá sọ̀kalẹ̀ báyìí, ó máa gbẹ̀gbẹ́ ẹ kọjá, kò ní yà sọ́dọ̀ ẹ. Bó bá sunkún báyìí, wọ́n bá gbé ẹ̀bẹ̀ yẹn dúró, tán ti rí pé níbi tán ti gbé ẹ̀bẹ̀ yẹn dúró, tí màlẹ́kà yẹn dúró síwájú ẹ tó fẹ́ fún ẹ ní ẹ̀bẹ̀ yẹn báyìí, tó wá ṣe mọ̀ pa Ọlọ́run máa ń rí gbogbo nǹkan gbáyé, tí màlẹ́kà yẹn wá tasẹ̀ tó wá rí pé ọkọ ẹ̀ ń lẹ̀dí mọ́ pílò nulẹ̀, ó máa gbé ẹ̀bẹ̀ yẹn kúrò níwájú ẹ ní, kò ní fún ẹ ní grace, kò tiẹ̀ ní dá ẹ̀bẹ̀ ẹ lóhùn. Tán bá ti dẹ́ ẹ lóhùn tẹ́lẹ̀ gan, ẹyẹ burúkú máa wá, máa wá ṣàjẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ lè máa lọ sí church kọ́kọ́ yín máa lè kó mọ́ pílò nílé. Ẹ̀yin ìyàwó pásítọ̀, ẹ lè máa ṣe jákujàku kẹ́ni kọ́kọ́ yín máa do ọmọ akọrin, kẹ́ni kọ́kọ́ yín máa do ọjà. Ọmọ tí ò bá tí ì márì nínú church dídó ni fún pásítọ̀ tí ìyàwó ẹ̀ ò bá ti ṣe déédéé. Ọmọ akọrin tí ò bá tí ì lọ́kọ, tí ò tí ì márì, kò bá àdìẹ lo kọ́ńdọ̀mù ẹ̀dọ́ wọn tí ìyàwó yín ò bá ti ṣe déédéé. Ẹ má jẹ́ kẹ́pọ̀ máa ro àwọn ẹni. Ṣé kọ́ máa kẹ́pọ̀ wọn sínú agolo ni? Ṣé kọ́ máa kẹ́pọ̀ wọn sínú agolo ni? Àbírò èèyàn wo lẹ́yìn ìyàwó mo ní ẹ̀yin lẹ máa jóná jù, ẹ̀yin ìyàwó pásítọ̀. Iná yín ọ̀run méje náà ti máa lọ da iná yín. Inú òbò yín dẹ̀ ni iná ti máa bẹ̀rẹ̀, náà ti máa, torí òbò tẹ́ ẹ pamọ́ yẹn, òbò yẹn ni iná máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní jó. Lẹ́yìn tí kan bá jẹ́ tán, tán wá fẹ́ dájọ́ yín, èyí tó bá kú iná máa jó. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀kẹ̀rẹ́ náà ń ṣàyàn yín ta. Àwọn bọ̀dá iléepo tó ń tepo ní petrol station, àwọn bọ̀dá tó ń ta mátrasì, àwọn bọ̀dá tó ń ta pósí, wọ́n máa ń doyin mọ́nú inú yàrá onípo, inú yàrá pósí ni. Láàárín ibi tó store pósí sí, láàárín méjì náà ti ń doyin. Ẹ̀yin ìyàwó pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ nù yín. Ẹ wá gba ṣe bí wèrè, ẹ kó yẹrin gẹ̀ ní fi yẹrin sétí, ẹ fi irun yín sílẹ̀. Ta nìyẹn, ta nìyẹn, ta nìyẹn jẹ pẹ̀lú irun tẹ́ ẹ dá sí, tẹ́ ẹ ṣe àti pa àti yẹrin tẹ́ ẹ kó sétí, tí àwọn ọkọ yín lẹ̀dí mọ́ pílò, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín gan ẹ máa find it difficult láti sóúnjẹ ńlé. Ẹ ní ẹsẹ̀ Bíbélì sọ wípé ah, Ọlọ́run ló máa dájọ́ yín, Ọlọ́run ló máa dájọ́ yín. Ẹ̀yin ìyàwó pásítọ̀, kọ́ tẹ́ ń fojú ìyàwó yín, tẹ́ ń fojú àwọn ọkọ yín rí. Mo ti sọ fún yín, ẹni tó bá jẹun, tó bá ẹni tí ò bá gbọ́n, òun làwẹ̀ ń gbò. Tó bá lọ sínú ilé lọ́sàn-án àwẹ̀, tó lọ mu omi, tó wọ́n náà bọ́ta, tó ṣojú fúnrú, kò sẹ́ni tó máa mọ̀ pé ó gbàwẹ̀. Tó bá tẹ́ bá ti rọ́mọ akọrin tó ní fùrọ̀ tó da, tó lọ́mú re, ẹ kúkú mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn akọrin sẹ̀lẹ̀ nígbà míì wọn àti àwọn akọrin tó máa ń wọ white, ẹ rí, ẹ máa rí trace pátá wọn báyìí àti kinní wọn ni. Mi sọ pé gbogbo wọn o. Àwọn akọrin tó bá ti di pé bóyá wọn ò lọ́kọ, tíyàwó yín bá ti ṣe pélépélépélé, Ẹ fà wọ́n mọ́ra kẹ́ ẹ dó wọn. Tó bá dẹ̀, ẹ ṣáà lo condom. Tó bá dẹ̀ yọyún, orí wọn, orí ẹ̀ ló bá wọn wà. Orí àwọn ìyàwó yín ló bá yín wà. Ẹ̀yin ìyàwó pásítọ̀, ẹ lè lọ́rùn ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ lọ́rùn. Tá bá wí tán, ẹ máa bú ọkùnrin, ẹ wọ́n bàjẹ́, ẹ wọ́n bàjẹ́, wọ́n bàjẹ́. Ẹ sọ nǹkan tọkùnrin stand láti enjoy láyé. Kí ni enjoyment ọkùnrin wálé ayé? Ẹrú lọkùnrin wá ṣe láyé fún àwọn tó ẹ pé àwọn tó bá jẹ́ typical nǹkan tó àwọn ọkùnrin, especially ọkùnrin Naija, ọkùnrin Yorùbá Naija, ẹrú lẹ wá ṣe láyé. Alẹ́ yìí ni kẹ́ sanwó ilé, ẹ̀yin ni kẹ́ sanwó omi, ẹ̀yin ni kẹ́ sanwó school, ẹ̀yin lẹ máa tọ́mọ. Wọ́n dẹ̀ máa sọ bẹ́ẹ̀ ni pé bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹrú lọkùnrin Naija wá ṣe nílé ayé. Ọkùnrin Naija ẹrú náà wá ṣe. Bọ́n bá dẹ̀ tún wá ṣe ẹrú náà, òbò tó yẹ kẹ́ fi tù wọ́n, ẹ̀ tún máa ní tolúwa nílẹ̀ àtẹ̀kùn ẹ̀. Pàápàá ẹ̀yin ìyàwó pásítọ̀, nítorí pé ẹ ti mọ̀ pé àwọn ọkọ yín ò lè ṣe ta ní gbangba. Ẹ ti mọ̀ pé àwọn nǹkan kan wọn ò lè ṣe ní gbangba tí ò dẹ̀ jẹ́ pé Ọlọ́run ò dẹ̀ kí ń múyàn ní tó bá ṣe irú nǹkan báyẹn. Ìkà ni yín. Ọ̀rọ̀ yín wà lọ́wọ́ mi ni ò ṣe mọ̀ pé tí mi bá rí mi ò kí ń sọ o. Àwọn ọkọ yín wá ń bá mi nínú inbox wọn fóbìnrin coded. Àwọn pastors ọkọ yín wá ní ẹ ti bà ayé àwọn jẹ́, okó ẹlòmíì tí ó ti shrink nígbà tó kó ò bá tiẹ̀ gbé fúkẹ́ tí ò lè mọ́, wọ́n bá gbé bá máa ṣe jọbọlọ jọbọlọ ni. Ẹ má lọ wá àwọn ọmọ akọrin kẹ́ ẹ fi jí oko yín padà dìde. Àwọn ọmọ akọrin, àwọn ọmọ Sunday school tí wọ́n ti bàlágà tó wọ́n ti lọ́kọ, ẹ fòbó wọn jí oko yín dìde nígbà táwọn ìyàwó yín ò bá gbádùn. Àwọn ìyàwó yín, ẹ̀yin ìyàwó pásítọ̀, ìkà ni yín. Àtẹ̀yin ìyàwó tẹ máa ń ní ẹgbẹ̀sìn, especially tí ó máa ń dárun sí, tí ò ní wọyẹ tí ń bí, ẹ̀yin lẹ burú jù. N tẹ́ ń fojú ọkọ rí, ẹ̀ mọ́ kiss, abíyárùn, òbó yín gan ẹ̀fọ́ mọ́ lọ́pọ̀lọpọ̀ nínú yín. Torí gbogbo àti fọ òbò mọ́, ó wà wọ́dì, àti fọ ẹnu mọ́, ó wà wọ́dì. Gbogbo ìbẹ́ wa máa gbẹnu, gbogbo ìbẹ́ ló máa wà lẹ́nu. Irú èmi tí mo tẹ wà conscious tí mo bá ṣe nígbà ó ti mọ́ mi lára, ẹ̀mí ẹ̀wà kò sí nǹkan kan bẹ́ẹ̀, ẹ̀mí ẹ̀wà ni máa máa nu ẹnu. Ẹ lè òbó yín ò tiẹ̀ ní kò ní ta sánsán re. Ìkà ni yín. A bá rí ẹni tí ọkọ ẹ̀ tó jẹ́ pásítọ̀, tí ìyàwó kan fẹ́ blackmail ẹ̀ àbí tó fẹ́ tó ń ṣe bíi pagan, tó fẹ́ blackmail ẹ̀ wípé ẹ pásítọ̀ ni ọkọ mi, kò lè ṣe nǹkan kan, òun ò dẹ̀ gbára lẹ̀. Tó bá rọ́mọ akọrin, a bá rí ọmọ Sunday school tó ti bàlágà, tí ò tí ì marry, tó dẹ̀ ti mú kó dó dáadáa, tó bá lò sígẹ̀, Ọlọ́run ò bínú sí. Ẹ káàárọ̀.